Ọgbọ́n tún ti dé, olúkẹtẹkẹtẹ dé.
Níbi kìí sẹ́gbẹ́ sọ̀rọ̀.
Amúlẹ́nu bí ẹyá. Ọkọ̀ òtútù mọdé ọkọ̀ túlù.
Wọ́n béèrè pé ọmọ ńkọ́.
Bí mo bá tọmọdé lẹ́nu yóò kígbe omi.
Wọ́n sọ ní àbí òòso.
Àkànbí bí mo bá tàgbà lẹ́nu yóò yọkun fòrò.
Kú ní bàbá wọn sọ ọmọ lákin.
Ọbẹ̀ lọ́mú àgbà ẹ̀mí tí ọ̀já ta ẹ̀mí yẹpẹrẹ ní.
Ọjà òpẹ́ ni.
Wọ́n kì í wọ́n rẹ̀ kì í tán lé aláró.
Lọ́jọ́ ọjọ́
Wọ́n wí wọ́n sọ kò ní tán lẹ́nu alákànbí.
àdámọ́.
Ọmọ wọn nígbò ọmọ rẹ nílé ọmọ alágbàdo òde nílé ọmọ atapẹ́tẹ́ wọnú omi ọmọ gègèlè wodò ó sàyà.
Ṣé báwọn lọ máa dábọ̀? Bí wọ́n
Àkànbí mọdé pẹ́rẹ́ bí ewé ìyeyè.
ìdọ̀nà òye lọ́jọ́ ọjọ́ sí.
Ẹ̀fún kan ò gbọ́dọ̀ mọ́jọ́.
Ìdọ̀nà òye ní bàbá tó bí wọ́n lọ́mọ.
Èdè kan ò gbọ́dọ̀ di bàrà.
Bí ọba sọ̀rọ̀ alágbára wọn ọba lè lọ.
Bí mo bá jà yìí sòyí tí mo mú yẹn ràn yé tí mo mú kan lù kan tó lúgbọ́n bá débi ọ̀rọ̀ mi yóò rẹ̀ yìí tí ó bù mú.
Wọ́n bá sọ̀rọ̀ alágbẹ̀dẹ àtètè kan.
Bárẹ̀ sàjèjé bá débẹ̀ yóò rẹ̀ yìí tí ó bù wẹ̀.
Alágbẹ̀dẹ lọ́mọ wọ́n ní tún ìran.
Ọwọ́ àràgún àgàgán débẹ̀ wọ́n rẹ̀ yìí tí wọ́n bù bọ́jú.
Ẹni lọ́mọ ẹgbẹ́ tuntun lọ́nà.
Wọ́n ní pédépédé ní pédé tẹ́lédé fẹ́ jẹ ìran pèdèpèdè ní pèdè kààrọ̀ ọ̀tọ̀ tí ó kọ́ra ayé lẹ́kọ̀ọ́ òun àti làákàyè.
Ṣé bí
Ògbójú arọ́ta apìtànlà tó lé téńté ni mímo lé téńté ni bí oṣù tó là gorogo jánú oko. Ṣoṣo kí mi ò ṣe kù fìrìgbá lójú.
Ẹ̀yin lọ́mọ bí ó sọ yẹ.
Ẹni bá dánwò yọ wẹ̀wù ẹ̀jẹ̀.
Ọmọ gbogbo ẹjọ́ ológun.
Ọmọ Yorùbá,
Ẹ̀jẹ̀ tí wọ́n kọ́ fún mi.
mo fẹ́ ṣe pápápá bí àwọn bàbá ọ̀sọ̀nà.
Alágbẹ̀dẹ lé bàbá tó bí yín lọ́mọ ni.
Ọmọ Yorùbá, àsìkò tó ká pagbára pọ̀, ká pàmò pọ̀, ká pèrò pọ̀. Nítorí ìran mi ò fẹ́ kúkan ò ní joyè lé bàbá ẹ̀. Ẹ bá mi pín lógúnlógún, ẹ bá mi pín lọ́gbọ̀nlọ́gbọ̀n, ẹ bá mi pín nígbà nígbà. Kò ó ṣe bẹ́jà bákan mọ́, gbogbo wa la mọ bí wọ́n ti jí wa gbé lórírun wa. Olóko ò lè lóko, olódò ò lè lódò, ọlọ́mọ ń ṣàfẹ́kù ọmọ rẹ̀, ìdílé ń parun lóní kò jípò. Gbogbo olórí olórí wọn kò dodo ọ̀rọ̀ wọn ò fẹ́ gbọ́. Orí bí dàdá ọ̀bá lè jà, ó lábúrò tó gbójúlé. Mo fẹ́ láǹfààní, mo fẹ́ nà yẹ́bẹ́yẹ́bẹ́ gbogbo ohun tó fa kùdìẹ̀kudiẹ látẹ̀yìnwá. Àwọn kan ní we are illiterate. We are taking laws into our hands. That is why we registered a security outlet called Ìrú Ẹkùn. Ìrú Ẹkùn. Kí ni ìtumọ̀ Ìrú Ẹkùn? Nítorí àwọn àgbà péjọpọ̀, wọ́n kọ́lé ọgbọ́n, wọ́n kọ́lé ọgbọ́n tán, wọ́n kọ́lé ìmọ̀. Ìgbà wọ́n kọ́lé ìmọ̀ tán, wọ́n kọ́lé òye. Ó kù dẹ̀dẹ̀ kí wọ́n kọ́lé ọ̀rọ̀ nílẹ̀ bámọ́ ni wọ́n fi lọ́rọ̀ nílé. Ibi tó bá ti bá ní la ti ń sọ. Àwọn àgbà yìí ló wá pera wọn kọ̀, wọ́n pera wọn pọ̀, wọ́n pera wọn nídàkọ́ńkọ́. Wọ́n lórúkọ wo ni ká máa jẹ́ gan-an? Ẹ̀gbà wọn wò ọ̀sá wo ìwòrìwò ohun abádìjọ wò gẹ́gẹ́ nígún. Wọ́n ní ìrù ẹkùn kò ṣeé fi lájá lọ́wọ́. Wọ́n lájá tó bá dánrú ẹ̀ wò yọ́ dẹni ẹbọra ni. Àwa tún wọnú ìwé. Àwọn òyìnbó náà ní tiger tail. As long as you don't touch the tiger by the tail, it will harm you. Lódiwọ̀n ìgbà tó ò bá ti tẹ kìnìún wa nírùmọ́lẹ̀, kò ní ṣe nǹkan kan. Bàbá rí àwọn tí wọ́n ń gbé gbòòrò, tí wọ́n ń ṣiṣẹ́ wọn, tí wọ́n jẹ wá lóko, tí wọ́n jí wa lọ́mọ gbé, kí wọ́n máa bá wa gbárin ìlú. Àwa.
Láǹfààní a lọ register ìlú ẹkùn. Àwọn kan pè mí pé wo ni ìjà ẹkùn. Mo ń fi gbogbo ẹnu sọ fún àwọn òmò pàǹkan tí ń jẹ́ ìjà ẹkùn. Ó rí gbogbo tó bá ti dá sílẹ̀ tí ò bá ti ní piracy, á jẹ́ kóhun tí ọ̀tá ni. Má gbàgbé pé lọ́jọ́ kìíní àná tó lóye Sunday Igboho bẹ̀rẹ̀ ohun tí wọ́n pè ní Yorùbá Nation struggle. Bẹ́ẹ̀ lára àwọn èèyàn tí wọ́n ń dìde. Irú bẹ́ẹ̀ náà ni èèyàn kan tó ń pera rẹ̀ ní ìjà ẹkùn. Ó rí irú ẹkùn ní tá a dá sílẹ̀, irú ẹkùn ò ṣeé fi lájà lọ́wọ́.
Àyà wọn nílé dídé. Àtàlájìrà.
Ó rí àwa súnmọ́ wọn lawyers, a súnmọ́ wọn bàbá wọn orí adé àtàwọn èjìgbàrà lẹ̀kẹ̀. Wọ́n ní tá a bá fẹ́ gbégbèsè, wọ́n ní ká kọ́kọ́ lọ forúkọ sílẹ̀ lábẹ́ ìjọba. Olóyè Májàsọ́lá pagbára pọ̀, wọ́n fìmọ̀ràn àwọn olóyè, àwọn ọ̀jọ̀gbọ́n, wọ́n fi ṣe kí ni, wọ́n fi ṣòdiwọ̀n ayé wọn. Wọ́n gbé kínní sọ́dọ̀ ìjọba, wọ́n wò ó sọ́tún, wọ́n wò ó sósì. Wọ́n ní káwọn bàbá wa bí àwọn ọba tí mi ò fẹ́ dárúkọ pé àwọn náà kí wọ́n buwọ́ lù ú. Let's secure the lives and properties of our people. Wọ́n wá buwọ́ lu tí wọ́n ń pè nírú ẹkùn. Ló fi jẹ́ pé àwọn tí wọ́n ní olóyè Sunday Igboho wọn ò lọ sí ìlú Ògbómọ̀ṣọ́. Bẹ́ẹ̀ bá wo fídíò kan láyé àjẹni lórí péèjì mi, mo post ẹ̀ láti jẹ́ káwọn èèyàn mọ̀ pé olóyè Sunday Igboho fẹ́ lọ. Àwọn àjọ elétò ààbò lórílẹ̀‐èdè yìí ni wọ́n ní ẹni sùúrù, ẹ mọ̀ tí ì débẹ̀, nítorí àdánwòwú lọ́wọ́ ara wa. À ń pè àwọn aláṣẹ tọ́rọ̀ ọkàn wípé bò ní ká ṣe ṣe, bò ní ká ti tẹ̀ ẹ́, nítorí èyí ò ní mọ̀ ọ́ gún mọ̀ ọ́ tẹ̀ kí yẹn wùrà kó má lẹ̀ mọ̀. Orí olóyè Sunday Igboho lórí fọ́nrán tó orí tí mo play, ohun tí mo gbé orin sí, ohun tó lè Igboho sọ bẹ́ẹ̀ náà ni wípé àwọn àjọ tí wọ́n jẹ́tò ààbò ní ká ní sùúrù. Èní ní 22 ni wọ́n pe ọjọ́ náà lọ́hùn-ún wípé àwọn ètò elétò ààbò ní ká ní sùúrù ká mọ̀. Báwọn ti wà yìí, bí wọ́n bá kọ́ àwọn lọ́wọ́, àwọn ṣetán láti lọ bẹ̀. Bẹ́ẹ̀ ni ìrù ẹkùn yàtọ̀ síjà ẹkùn. As long as you don't touch the tiger by the tail, it will never harm you. That is the meaning. Irú ẹkùn kò ṣeé fi lájá lọ́wọ́. Ó gbọ́, bẹ́ẹ̀ ni irú ẹkùn. As long as you don't touch the tiger by the tail. Bọ́ọ̀ bá ti mú kìnìún ẹkùn kó o máa fìrù ẹ̀ ṣeré, kò ní ṣe nǹkan kan fún ọ. Òun ni ìtumọ̀ wípé bàbá láwọn tí wọ́n bá ń bẹ́ gbòòrò, tí wọ́n ń ṣiṣẹ́ wọn, tí wọ́n sínú gbó rìsáàfù, tí wọ́n jíyàn gbé, ẹ máa ṣe tiyín lọ. Àmọ́ tá a bá rẹ́ni tí ń da àlàáfíà ìlú rú, wọ́n láǹfààní àjọ gbójú agan síra wa. Èyí ni gbogbo ẹ̀yin tẹ́ ẹ ní Ìgbòho kò ṣe gbá kò ṣàwo. Ó rí ohun tó bá ti ṣe ni lákọ̀ọ́kọ́ kò gbúdọ̀ tún ṣe ni lẹ́lẹ́kejì, ló fi jẹ́ ká láǹfààní ká fẹsí òfin tọ̀ ọ́, ká bí àwọn lawyers wa, ká pa àwọn bàbá wa wípé báwo ni ká ṣe rìn. Àwọn ni wọ́n wá sọ fún wa wípé ẹja láǹfààní ká létò ààbò tó yanrantí, kíjọba kó kún wa lọ́wọ́, ká sì láǹfààní ká mọ tẹ̀síwájú. Òun ni ìró ẹkùn yìí dálé lórí. Ó dálé lórí pé bó o láṣẹ ṣe ètò aláàbò wa, bó o la ṣe fẹ́ dáàbò bóra wa. Ó rí orúkọ àmọ́ jọra wọn. Ohun tí wọ́n pè níjà ẹkùn, àwọn ò mọ̀ kankan pa ẹ̀. Àwọn tí wọ́n dájà ẹkùn yìí lẹ̀ lóòótọ́ ni wọ́n wá sílé olóyè Sunday Igboho wípé àwọn dá security kan lẹ̀. Olóyè Igboho sì bá wọn ya fọ́tò, àmọ́ olóyè Igboho kọ́ ló ní ohun tí wọ́n ń pè ní ìjà ẹkùn. Àwọn dá sílẹ̀ láti máa fi báwọn èèyàn ṣe ọdẹ, bí àwọn ẹni tó bá fẹ́ gbọ́ lọ́dẹ sílé nǹkan kan nírú ẹkùn wà fún. Ìjà ẹkùn, ohun tí ìjọba fòǹtẹ̀lù ló wà fún. Mo ní kí n láǹfààní kí n kọ́kọ́ yànnà lẹ̀. Àwọn kan sì ń pè mí ṣàkíyèsí ọ̀rọ̀ kan tó ṣẹlẹ̀ nílùú Ẹ̀sà Òkè. Òun náà nílò àlàyé bíntín.
Wípé kí lolóyè lọ ṣe nílùú kan tí wọ́n ń pè ní Ìdó kọ́ ní orúkọ ìlú ọ̀hún, lẹ́gbẹ̀ẹ́ Ẹ̀sà Òkè. Adébẹ̀ lóòótọ́, àwọn aráàlú yìí ni wọ́n ké sí olóyè Sunday Igboho wípé ìyà kan ń jẹ àwọn, wọ́n wá pa gbogbo ọmọ ìlú àwọn mọ́lé, wọ́n sì sun ilé, wọ́n dáná sun dúkìá. Lolóyè Sunday Igboho wá ní àá, báwo ni ó ṣe rí bẹ́ẹ̀? Ta ló fìwọ́ jọba? Wọ́n ní àwọn tí ń jọba ń bẹ̀ tẹ́lẹ̀ kó tó di pé gómìnà Adémọ́lá Adélékè fún àwọn ní adé. Bọ́bá wa rí bẹ́ẹ̀, ẹjẹ́ adébẹ̀. Ọ̀rọ̀ òkèrè bí ọ̀bá lẹ́kan yóò sì dín. A sì débẹ̀, a rí bí wọ́n ṣe dáná sunlé, a rí bí wọ́n ṣe bà dúkìá jẹ́. Kódà a ò báwọn èèyàn nínú ìlú yìí, oníkálukú ti júbẹ̀ eworo ní fọ́nrán tá a rí yìí. Gbogbo àwọn tí wọ́n ń pè pé olóyè Sunday Igboho fẹ́ wá bá wọn jẹ́ ní tí ọba bá yẹ̀ jà, gbogbo ọmọ Ẹ̀sà Òkè, olóyè Sunday Igboho ò bá yín jà. Àmọ́ bóò ní fi ó ṣèjọba láàrin ìlú méjèèjì, kájọ fẹwọ́wẹwọ́ lọ́wọ́ fi mọ́, àgbájọwọ́ la fi ń sọ̀yà, ọwọ́ kò gbẹ́rù lórí. Nítorí ìkan pawọ́pọ̀ wọn mọ̀lé ńlá, ìrìn ìrún pawọ́pọ̀ wọn máa jìyàn. Ogun tí ń jà wá kọjá ká tún máa kógun jára wa. Lolóyè Sunday Igboho fi láǹfààní láti ṣe fọ́nrán yìí ló ké sí ìjọba àpapọ̀, gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun àtàwọn sẹ́nítọ̀ tọ́rọ̀ ọkàn àtàwọn ọ̀nàrẹ́bù tọ́rọ̀ ọkàn. Wọ́n sì ké sí bàbá wa Ọ̀nìrìṣà wípé kí wọ́n dákun, kí wọ́n bá wa wójútùú sọ̀rọ̀ yìí. Ìlúkìlú tó bá tún kọ̀bọ̀n wá bára wọn á yóò fa wàhálà díẹ̀. Lolóyè Sunday Igboho sọ pé àkànlè wọnú ìlú ká máa para wa bí ẹni pẹran. Ẹ̀mí ẹ̀mí ó ju gbogbo nǹkan lọ. Ẹ má jẹ́ apara wa, nítorí ajogun fatólóhùn ò ní kú mọ́. Èèyàn tó ní fọ́ ọ̀hún dà, ó ti kú, ó ti lọ. Àwọn bàbá yín tí wọ́n filẹ̀ fún yín dà, wọ́n ti kú, wọ́n ti lọ. Lolóyè Sunday Igboho débẹ̀, gbogbo ẹ̀yàn ọmọ Ẹ̀sà Òkè tẹ́ ń pè mí wípé olóyè Sunday Igboho lówó kó ja Ẹ̀sà Òkè, rárá o. Ẹni tí ó bá jagun ò ní bọ́ sọ̀ láì láti sọ pé báyìí báyìí báyìí, nítorí tí wọ́n bá wọ bẹ̀ bí olè lóru, bó lẹ ṣe fẹ́ mọ̀? Àmọ́ láti jẹ́ kí aráyé mọ̀ pé kí ló ń ṣẹlẹ̀ nínú ìlú yìí ló bí fọ́nrán tí wọ́n ṣe. Kò jẹ́ bó ti jẹ́, kò jẹ́ bó ti lóhùn ọ̀jẹ́. Èyí tó tún dà bẹ́ẹ̀ náà ni mo rí fọ́nrán arábìnrin kan tó ní kí olóyè Sunday Igboho má rò pé ìjọba àpapọ̀ yóò kó bọn fáwọn o, àti wípé àwọn ò lè sá kúrò lọ́wọ́ kìnìún káwọn bọ́ sẹ́nu ajá. Ó rí ìgbà míì, gbogbo ẹni bá lóbìnrin lé kò ní fẹ́ bóbìnrin jiyàn. Ọmọ fi díwọ̀n pé bíyàwó rẹ̀ bá bọ́ ọ́nú ilé, ṣó mọ̀ bá a pariwo ni? Àmọ́ ṣáwọn tí ó lọ kojú Fúlàní, ṣé pankẹ́rẹ́ ni wọ́n mú dání? Ṣé pankẹ́rẹ́ ni Fúlàní tí wọ́n fẹ́ lọ bá mú dání? Ló fi jẹ́ pé ẹni tí ó bá mọ orí agbọ́nrin tọ́rọ̀ yìí dúró lé kó má dá sí. Ẹ lọ wo àwọn tí wọ́n ti jáwọn èèyàn wọn gbé, ọmọ yìí pé wọn kì í fi ṣeré. Mẹ́wàá ń ṣe àwọn èèyàn, mẹ́wàá ń ṣe àwọn èèyàn, wọ́n ń dẹ̀mí àwọn èèyàn légbodò. Béèyàn bá dorí ahun, tó bá jẹsí ahun, tó bá rí bí wọ́n ṣe dú tíṣà yìí, ẹ̀mí rẹ̀ ó sì gbọ̀n rìrì. Ló fi jẹ́ pé gbogbo orú obìnrin tí ń kọrú ọ̀rọ̀ yìí, ẹ jẹ́ á ṣe jẹ́jẹ́, ká sì sí mẹ̀dọ̀, ká sì mẹ̀dọ̀, ká sì mẹ̀dọ̀. Orí ìyí ta láǹfààní tá a kọ tá a dálẹ̀ fúnra wa, òun la pè ní ìrù ẹkùn tí ò ṣe é fi lájá lọ́wọ́. Ẹnikẹ́ni ajá tó bá dánwò yọ dẹni ẹbọra. Orí ìrù ẹkùn, tiger tails. As long as you don't touch the tiger by the tail, it will harm you. Ohun tá a gbà lérò táwa fi sọ nírú ẹkùn nu. Gbogbo ìjà ẹkùn, àwa ò mọ̀ ń pa rẹ̀. Ló fi jẹ́ ká mọ̀ tètè ké, ká sì máa pariwo wípé orúkọ yàtọ̀, ó lè jọra wọn. Ó yẹ ká ẹ ti mọ̀ wípé orí tí olóyè Májàsọ́lá gbé wá sáyé ní orí wípé bó bá dà nǹkan lẹ̀ káyé ọmọ fò pé àwọn ò gbà mọ́ lọ́wọ́. Irú ẹkùn tí ò ṣe é fi lájá lọ́wọ́. Arábìnrin yìí, ẹ dákun, ẹ ṣọ́ra ṣe.
Ọ̀rọ̀ tẹ́ ẹ kọ yìí, tẹ́ ẹ bá wọnú comment section, people shared you, tí ò sì yẹ kó rí bẹ́ẹ̀. Kí ni irú ọ̀rọ̀ yìí? Kí wọ́n má gbọ́n balẹ̀ wọn lọ́wọ́. Ṣé àwọn tí wọ́n pààyàn yẹn tẹ́ yín lọ́rùn ju ẹni tí ó dáàbò bò wá lọ? Àwọn tá à ń sọ yìí, wọ́n kó bọ̀ wọlé without the government approval. Ẹni tí gọ́ọ̀mẹ̀ntì fẹ́ wá sọ pé máa lò bọ́n, wọ́n sì mọ láǹfààní láti máa sọ iye ìbọn tí wọ́n bá kó fún láti yóò níbi tí wọ́n ti máa gbà á. Registration yìí, ó ní bí wọ́n ṣe ń ṣe é, kìí ṣe locality, international system. Ìyá mi Tèmítọ́pẹ́ Bàlíkì Sọ̀kẹ́, gbogbo ìgbà ni mo máa ń rọ́wọ́ yín. Mo ti ń wọ́nà láti chat yín bẹ̀ tí mi ò rí ọ̀nà. Ẹ dákun, ẹ private chat mi àbí kẹ́ drop nọ́mbà yín fún mi lórí inbox. Ẹ dákun, ó ti wù mí ti pẹ́ kí n bá yín chat. Yìnyínyìnyín kẹ́ni lè ṣe mí. Èèyàn tí ò dúpẹ́ àná, bóyá ló lè rómìíràn gbà. Ẹ jẹ́ adúpẹ́ o, adúpẹ́ o, adúkẹ̀kẹ́ òkun. Ó rí fún gbogbo ẹ̀yin tẹ́ ń béèrè pé bó o la ṣe fẹ́ join láàrin èní sọ́sẹ̀ tí ń bọ̀, website ó wà tá a gbé sí online tó oníkálukú ó mọ register. Lábẹ́ ẹbẹ̀ ni wọ́n ti pín oníkálukú sí ward by ward. Wọ́n ní coordinators, kìí ṣe irúwà ògìrì wá. Wọ́n ṣe screening láti mọ̀ pé sọ́mọ Yorùbá gangan ni ọ́, birth certificate yẹ, àwọn wo ló fẹ́ ṣàtọ́nà rẹ débẹ̀. A nílò bí bàbá bá lé lágboolé yín bíi méjì láti jẹ́ àmọ̀ wípé ọmọ Yorùbá tòótọ́ leléyìí, kìí ṣe àwọn ọmọ àlè tó ti dàpọ̀ mọ́mọ́ ọkọ tí wọ́n ti gbọ́ Yorùbá yánranyánrán. But a láǹfààní láti ṣe screening yìí thoroughly láti mọ̀ wípé ṣé àkókàndá sínú rẹ̀ sí. Gbogbo àwọn tí wọ́n sì kó l'Ógbómọ̀ṣọ́, lọ́yọ̀ọ́, ní kò pẹ́ kò pẹ́ wọ́n dà wọ́n sílẹ̀. Olóyè Sunday Igboho àtúnfẹ́ ṣe bíi pé ìgbà tó lọ bẹ̀ ni wọ́n tún pa àwọn lágbájá, nítorí ọjọ́ kejì tí àwọn sójà lọ síbẹ̀ tí wọ́n kidnap àwọn ọmọ yìí, ìbínú yẹn ni wọ́n fi pa bàbá tíṣà yẹn pé ẹ fẹ́ rán sójà wá. Ẹ gbàgbọ́ yé, ìbínú yẹn ni wọ́n fi pa àwọn sójà. Ẹ̀yìn ìgbà yẹn ni wọ́n lọ rí àwọn kinní tí wọ́n fi ṣe mining síbẹ̀, tó yẹ pé tó o bá wo agbègbè yìí, yóò bọ́ọ̀bù ni. Ló fi jẹ́ pé ó gbọgbọ́n, ó sì gba làákàyè. Gbogbo àwọn tí wọ́n ní ó tásìkò Sunday Igboho ń ságun, kì í ṣe pé ń ságun, àmọ́ gbogbo ohun tó bá ti ní pé ẹjẹ́ á sọ fúnjọba, ohun tó bá ti ṣe ni lákọ̀ọ́kọ́ kò gbọdọ̀ tún ṣe ni lẹ́lẹ́kejì. Iná èsìsì kì í jóni lẹ́ẹ̀mejì. Orí aago àná, ọgbọ́n ọjọ́ ọ̀la ni. Gbogbo ẹ̀yin tọ́rọ̀ yìí bá wá ń dùn, ẹ má bínú. Bọ́ bá wá bínú, tó bá kọ́ ọ lára síwájú, ló fi jẹ́ pé káwáyọ̀ nànà ẹ̀ fún gbogbo ẹni tí ò mọ̀. Ó rí fídíò tí mo play, tí mo gbé orin sí ọjọ́ yẹn, lolóyè Sunday Igboho fẹ́ máa lọ, àmọ́ látàrí nǹkan tó ṣẹlẹ̀ wípé àwọn aláṣẹ ní Sunday Igboho má tí ì lọ o, ni wọ́n fi láǹfààní láti withdraw. Fún gbogbo ẹni ìdánwò, Sunday Igboho, where are you? Ló jẹ́ ń sọ ọ̀rọ̀ tí mò ń sọ yìí, nítorí ọ̀pọ̀lọpọ̀ nǹkan làwa ń rí tẹ̀yìn ò rí, ọ̀pọ̀lọpọ̀ nǹkan la sì ń gbọ́ táwọn sọ. Àmọ́ lábẹ́ pàtàkì àtòdodo ọ̀rọ̀, láàrin ọ̀sẹ̀ tá a fẹ́ mú yìí, ó yẹ káwọn ọmọ yìí ó dé bá wa lé pẹ̀lú àṣẹ Elédùmarè. Gbogbo wa pátá ò ní rógun òrèlé kò délé, oroko kò dóko, ó tóko òròkò dóko òrókòtó. Àlùbọ́ ò ní wọṣẹ́ gbogbo wa, gbèsè ò ní lé wa kó òun gbogbo ibi tá à ń gbé. A ò ní rógun gbàmígbàmí, a ò ní rógun bìlísì, a ò ní rógun ajínigbé o. Ẹ dákun, gbogbo wa pátá, ẹ jẹ́ aláǹfààní, let us be vigilant. Gbégbégbé mọ́jọ gbèjù sẹ́ńkùlé rẹ̀.
Lọ́jọ́ kìíní àná tá à ń pariwo àdàbí aláṣejù, ó ti wá di gbogbo ojú là ń mú tó. Gbogbo ẹni fẹ́ lọ sílé ọdún ló ní ìsìn báyìí yóò mọ wọ̀nà fẹ́fẹ̀ẹ́fẹ́ kó tó lọlé ọdún ni. Nígbà kan a máa ń wọ mọ́tò látèkó láago 4 ìrọ̀lẹ́ tá là ń lọlé ọdún, ìgbà míì aago 6. Èèyàn mélòó ló lè kúrò lẹ́kọ̀ọ́ ní ìsìn tí ó lóun lọ sọ́nà sẹ́yìn láago 4? Ah, àbó lóun lọ sígbòho látèkó póun lọlé ọdún tí ó gbéra láago 3 ọ̀sán àbágo 4, òun kò rò lẹ́ẹ̀mejì wò. Ibi abára wa dénú ló fi jẹ́ pé ẹja máa tó yíyọ́ lẹ̀kùn wá yọ, òkété wọ òbẹ́ jìgà mọ́, yíyọ́ lẹ̀kùn yọ. Ibi táwọn bàbá wa bá ní a lọ là ń lọ, ibi táwọn aláṣẹ ìlú bá darí wa sí là ń lọ. Mọ́ wàá gbàgbé olóyè Sunday Igboho àtàwọn tí wọ́n ń tẹ̀lé, àwọn kan ni wọ́n ń gba security vote rẹ lóṣooṣù. Òun ń ṣe tiẹ̀ gẹ́gẹ́ bí ẹni tá a rán níṣẹ́. Olóyè Sunday Igboho ń ṣe tiẹ̀ gẹ́gẹ́ bí ẹni tó nífẹ̀ẹ́ ẹ̀yà rẹ̀. Olóyè Sunday Igboho ń ṣe tiẹ̀ gẹ́gẹ́ bí ẹni tó wò pé ìyà ò gbọdọ̀ jẹ̀ràn mi. Mọ́ wàá ti torí ẹ̀ kó má máa bu wípé ẹ kìnnì kan kìnnì kan. Ló fi jẹ́ pé ó gbọgbọ́n, ó sì gba làákàyè kó má bàa di wípé ta ló ràn. Ó rí bẹ́ẹ̀ tiẹ̀ rí, bẹ́ẹ̀ tiẹ̀ rí, bọ́ bá yá ayé ó bu pé àṣejù rẹ̀ pọ̀. Tó lè Sunday Igboho bá tún kọrí sọ ẹni ajẹ́rìí bẹ́ẹ̀ tiẹ̀ rí, bọ́ bá yá ẹ̀yin náà lẹ́ẹ̀bù wípé tiẹ̀ pọ̀. Nítorí Yorùbá ní sọ ẹni àákìdẹni tí kìíní, Yorùbá ní sọ̀rọ̀ àná di bá mi kò dúmọ́ tó mọ́. Ó rí iléeṣẹ́ tiwa la pè ní Irú Ẹkùn, Irú Ẹkùn Security, Irú Ẹkùn, Irú Ẹkùn. Kò jẹ́ bó ti lóhùn ó jẹ́. Mo sì yọ̀nà náà ohun tí ò jẹ́ kó lè Sunday Igboho ti lọ síbẹ̀ tí wọ́n fi dúró. Kì í ṣe pé wọ́n gbàgbọ́dọ̀ lọ́wọ́, kì í ṣe pé wọ́n hanrun. Kódà látàyà àjẹta àti ẹsẹ̀ wọlé padà nírọ̀lẹ́ yìí ni. Ló fi jẹ́ pé ọ̀nà ló pọ̀ ní òjọ́kùnrin ọlọ́mú bá a ti ń lọ ní ìyẹn ńlá ń lọ lọ́hùn-ún. Ló fi jẹ́ pé kélédùmarè kò kún wa lọ́wọ́, kó mọ̀ jẹ́ àbọ̀ sọ́wọ́. Orí Uncle Abdullahi ní to go farm now is not easy. Bẹ́ẹ̀ ni o, Ọlọ́run ó máa ṣọ́ gbogbo wa. Mo sì sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ arábìnrin kan tó ní wọn ò lè kó mọ̀ fún wọn. Ṣé pankẹ́rẹ́ ni kí wọ́n mọ àwọn tó yẹ kó máa fi pankẹ́rẹ́ lé ẹran kò fi pankẹ́rẹ́ lé ẹran, wọ́n ń gbé AK lọ́wọ́. Orí Ọlọ́run ó máa ṣọ́ wa o. Mo láǹfààní láti wá yọ̀nàná gbogbo ohun tí kò yọ ọ̀pọ̀lọpọ̀. Mo sì sọ̀rọ̀ nípa ibi tá a lọ ní Ẹ̀sà Òkè. Kò ṣe pé olóyè Sunday Igboho wá bá àwọn ẹ̀sà Òkè jà. Ìròyìn tá a gbọ́ wípé àwọn ẹ̀sà Òkè ni wọ́n wá kó mọ́ káwọn mọ́. Olóyè Sunday Igboho sì láǹfààní láti débẹ̀ pé kí ló ń ṣẹlẹ̀ nínú bí yìí, pé àá ẹja fìfẹ́ bára wa gbé. Wọ́n sì ní kí wọ́n record, kí wọ́n post ẹ̀ wípé gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun lẹ́yìn ìgbà tá a kó mbẹ́ adé ọ̀dọ̀ Ọwá Ọbọ̀kún, adé ọ̀dọ̀ bí ọba mẹ́ta náà láti sọ fún wọn yìí pé ẹ bá wa wá ìtumọ̀ sí ọ̀rọ̀ yìí. Ẹni tí ọba báyàjà kò ní ní ẹja sọ̀rọ̀ nípa ẹ̀ ká ṣe fídíò. Orí ẹni tí ọba wù á bí òru là á ṣèkà. Ló fi jẹ́ pé gbogbo ọ̀rọ̀ tá à ń gbé kiri pé olóyè Sunday Igboho fẹ́ wá gbalẹ̀ òun lọ́wọ́ wa ní Ẹ̀sà Òkè, ọ̀rọ̀ tó jìnnà sóòótọ́ ni. Mo wà ń bẹ̀, kì í ṣe ohun tí wọ́n mọ̀ sọ fún mi. Adébẹ̀ àrí bí wọ́n ṣe ba dúkìá jẹ́, tẹ̀mí sọnù. Kódà àwọn tí wọ́n jù sínú kànga àrí wọn. Àkànbí, mo fẹ́ mọ relé bàbá mi. A ò ní lọ́lọ́ ẹja tó lọ tí ò désàlẹ̀ omi, àní lọ̀lọ́ kọ̀ǹkọ̀ tó lọ tí ò désàlẹ̀ odò. Irú Ẹkùn Security Network, Irú Ẹkùn Security Network. Orí èmi ti dé, bàbá aṣọ ṣòkòtò àwọ̀kanlẹ̀ dé, bàbá àwọn gbogbo ẹ̀wù. Irú Ẹkùn Security Network, dẹ́rù balẹ̀ tìpábọ̀lé iná gorí ilé fẹ́jú kẹ́kẹ́kẹ́. Irú Ẹkùn Security Network, àlàáfààní àṣejìngùlé lórí kí gbogbo ọmọ Yorùbá ẹ̀jẹ̀ àjọṣe ayé lọ àyẹ̀wò báyìí lọ́wọ́ yẹnu àtẹ̀pẹ́ báyìí lẹ́sẹ̀ ẹ̀tẹ̀nà kò ní jù báyìí lọ. Ó dàbọ̀ ẹ̀yin bàbá, ó dàbọ̀ ẹ̀yin màmá, ó dàbọ̀ ẹ̀yin ẹ̀gbọ́n, ó dàbọ̀ ẹ̀yin àbúrò, ó dàbọ̀.